Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tí ń wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Bàbá Adébáyọ̀ ti ṣe àwọn àlàyé kan lórí àwọn òjíṣẹ́ Olúwa tí wọ́n fi gbogbo taratara àti gbogbo tọkàntọkàn wọn tán fi ṣiṣẹ́ Olúwa. Kì í ṣe àwọn tí wọ́n ń sá wọnú ẹ̀, tó ń dá oríṣiríṣi nǹkan sílẹ̀ nínú ẹ̀ láì ní ìfẹ́. Wọ́n ní ẹ̀mí ìfẹ́ tó wà láàrin wọn àti àwọn agbára tí àwọn bàbá yìí lò, wọ́n ní pé ẹ̀mí kan náà fi ṣe o. Wọ́n ní àwọn iṣẹ́ tí wọ́n ṣe kò ń ṣe iṣẹ́ àfojúṣe, kò ń ṣe eye service làwọn iṣẹ́ tó ń ṣe. Wọ́n fi gbogbo tọkàntọkàn wọn ṣiṣẹ́ Olúwa. Torí ẹ̀ ní Olúwa ṣe ń gbọ́ àdúrà wọn. Wọ́n dẹ̀ tún tún àwọn àṣírí ìjìnlẹ̀ kan nípa TB Joshua àti àwọn bàbá Oyèlámì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu bàbá Prophet Adébáyọ̀. Don't forget to subscribe, like and share.
Orin yẹn mọ́ ní ìsìn.
We normally sing it when we were very young. We don't sing it now again.
Mo fẹ́ kí n dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́. Kò sẹ́ni tó gbọ́rọ̀ bí lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan rí. Ó dẹ̀ dá gan o.
It's a good song.
Àwọn orin àtijọ́ ya òkè máa ń kọ́.
Those olden days song, we don't sing them anymore.
Tó bá Tó bá múnú bí ẹ, tó o bá rántí orin yẹn, tó o bá kọ, inú yẹn á ṣe kí ni? Á lọlẹ̀.
If they get you angry, you remember that song and you sing it, that anger will subside.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Bàtà àwọn bàbá mi ń bá mi sọ̀rọ̀ ní ọ́fíìsì lẹ́gbọ̀n ẹ̀. Mo kàn gbóhùn yẹn, má jẹ́ kí ẹnikẹ́ni gbàpá lára rẹ̀.
When those fathers were talking to me, I heard that voice: "Don't let anyone receive mark or scar through you."
Ẹ ní ìfẹ́.
Have love.
Ìfẹ́ dáa gan, ó máa ń ṣiṣẹ́ ìyanu.
Love wrought miracles.
Ṣé rí ìfẹ́ tá à ń sọ̀rọ̀ yìí?
You see this love we're talking about?
Ọlọ́run gangan ni.
God Himself is love.
Gẹ́gẹ́ bí ìwé Second Corinthians ti sọ, chapter 13, ó ní ìfẹ́ ni àkójá òfin. Ìfẹ́ represent Ọlọ́run.
As it is written in Second Corinthians chapter 13.
Mo like it. Mo like ìránṣẹ́ Ọlọ́run kan ní Ìkọ̀tún Ẹgbẹ́ yìí.
I like one minister of God around Ikotun Egbe.
Ó ti kú sí.
He's dead now.
Ó cherish love gan.
He cherished love a lot.
TB Joshua.
TB Joshua by name.
Ó wà ní lot of logo ẹ̀.
It's part of his logo.
Ẹ lọ wo àwọn sticker ẹ̀.
Go and check his sticker.
Ó cherish love.
He cherished love a lot.
Praise the Lord.
Hallelujah.
Ẹ gé hallelujah dáadáa.
Hallelujah.
Àwọn tó ti lọ, àwọn tó bá mọ tí mo sọ, wọ́n ti mọ tí mo mean.
Those that know him very well, they know what I meant.
Ó show love tó pọ̀. Ẹ̀hẹ́n. Bí mo tilẹ̀ ń fọ onírúurú èdè àti ti áńgẹ́lì, bí èmi kò ní ìfẹ́, èmi dàbí idẹ tí ń dún.
I'm like
Kí wọ́n lè gbọ́ dáadáa.
Bí mo tilẹ̀ ń fọ onírúurú èdè àti ti áńgẹ́lì, tí èmi kò sì ní ìfẹ́, èmi dàbí idẹ tí ń dún tàbí bí símbálì olóhùn gooro.
Kò gbọ́. Bí agogo símbálì, agogo iná pè ní símbálì. Kàwé.
Bí mo sì ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀,
Bí tó ń gbọ́, ẹ̀yin alásọtẹ́lẹ̀,
tí mo sì ní òye gbogbo ohun ìjìnlẹ̀
tó ní òye gbogbo ìjìnlẹ̀ gbogbo ìmọ̀ ayé yìí,
àti gbogbo ìmọ̀, bí mo sì ní gbogbo ìgbàgbọ́ tó bẹ́ẹ̀ tí mo lè ṣí àwọn òkè ńlá nípò,
Tó ń gbọ́, kó máa ṣiṣẹ́ ìyanu, kó máa tún bí ìfẹ́ ò bá sí, asán ni. Kàwé.
tí èmi kò sì ní ìfẹ́, èmi kò jẹ́ nǹkan.
Tó ń gbọ́.
Bí mo fi gbogbo ohun ìní mi bọ́ àwọn tálákà,
Kó gbọ́, aláàánú.
Bí mo sì fi ara mi fúnni láti sun,
Foundation, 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 foundation. Ọ̀pọ̀ foundation tó wà gan tá a là ń ṣe foundation, ìkà ló pọ̀ jù. Wọ́n fi foundation gba ògo lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀.
Many of the foundation establishments we have are full of wickedness, using it to snatch other people's glory.
Àwọn Foundation, foundation, foundation. Kàwé, màmá.
Bí mo sì fi ara mi fúnni láti sun, tí èmi kò sì ní ìfẹ́, kò ní èrè kan fún mi.
Ṣé ń gbọ́? Kàwé.
Ìfẹ́ a máa mú sùúrù, a sì máa ṣeun. Ìfẹ́ kì í ṣe ìlara. Ìfẹ́ kì í sọ̀rọ̀ ìgbéraga.
Gbọ́.
Kì í fẹ̀, kì Kì í hùwà àìtọ́.
Toró pẹ́ tó o ti kabẹ̀ yẹn, ó ti pẹ́, ó ti lé lọ́dún 5, 10, ó ti gbàgbé. Kà á.
Kì í hùwà àìtọ́. Kì í wá ohun ti ara rẹ̀. A kì í mú bínú.
A kì í mú bínú.
Bẹ́ẹ̀ ni kì í gbèrò ohun búburú.
Kì í gbèrò ohun búburú.
Kì í yọ̀ sí àìṣòdodo.
Ṣùgbọ́n ṣó ti yẹ kó máa yí padà bá ìwọ ènìyàn búburú?
Ṣùgbọ́n a máa yọ̀ nínú òtítọ́.
A máa yọ̀ nínú òtítọ́.
A máa farada ohun gbogbo.
Ìfaradà tó ń gbọ́. Ìfẹ́ nìyẹn o. Ìfaradà nígbà tó wọ̀ àti nígbà tí kò wọ̀. Ìfaradà. Kàwé, màmá.
Perseverance.
A máa gba ohun gbogbo gbọ́.
A máa gba ohun gbogbo gbọ́.
A máa retí ohun gbogbo.
A máa retí ohun gbogbo.
A máa fàyàrán ohun gbogbo.
Kàwé, màmá.
Ìfẹ́ kì í yẹ̀ láé.
Ṣe ń gbọ́?
Ṣùgbọ́n bí ó bá ṣe ìsọtẹ́lẹ̀ ni, wọ́n á dópin.
Tó ń ti gbọ́ báyìí.
Bí ó bá sì ṣe pé ẹ̀bùn ahọ́n ni, wọ́n á dákẹ́.
Kàwé.
Bí ó bá ṣe pé ìmọ̀ ni, yóò di asán. Nítorí àwa mọ̀ ní apá kan, àwa sì ń sọtẹ́lẹ̀ ní apá kan.
Kàwé.
Ṣùgbọ́n nígbà tí èyí tí ó pẹ́ bá dé, èyí tí í ṣe ti apá kan yóò dópin. Nígbà tí mo wà ní èwe, èmi a máa sọ̀rọ̀ bí èwe.
Bí èwe.
Èmi a máa mòye bí èwe. Èmi a máa gbèrò bí èwe.
Kàwé.
Ṣùgbọ́n nígbà tí mo di ọkùnrin tán, mo fi ìwà èwe sílẹ̀.
Mo fìwà èwe sílẹ̀.
Nítorí pé nísinsìnyí, àwa ríran bàìbàì nínú àwòjíìjí.
Kàwé.
Ṣùgbọ́n nígbà náà ni ojúkojú. Nísinsìnyí mo mọ̀ ní apá kan. Ṣùgbọ́n nígbà náà ni èmi ò mọ̀ gẹ́gẹ́ bí mo ti di mímọ́ pẹ̀lú.
Kàwé.
Ǹjẹ́ nísinsìnyí, ìgbàgbọ́, ìrètí, àti ìfẹ́ ní bẹ.
Ìgbàgbọ́, ìrètí, Àti ìfẹ́ ní bẹ.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Ṣùgbọ́n èyí tí ó tóbi jù nínú wọn ni ìfẹ́.
Èyí tó tóbi jù ní ìfẹ́. Ẹ jókòó.
Have your seat, ma.
Àwa ìránṣẹ́ Ọlọ́run, ká máa ṣiṣẹ́ ìyanu.
We ministers of God,
Kò bá lajú afọ́jú, kó jí òkú dìde, kárọ́ dìde.
Wrought miracles, blind seeing, lame walking.
Tí ìfẹ́ ò bá sí,
If there is no love,
Bíbélì sọ fún wa pé it's a nothing, asán ni.
All efforts are futile.
Ìfẹ́ dáa púpọ̀.
Love is very good.
Hallelujah.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ìfẹ́ dáa púpọ̀.
Love is very good.
Ibi tí mo ti jogún ìfẹ́, màá sọ.
I will tell you where I inherited love.
Bẹ́ẹ̀ ti rí mi,
As you see me,
ẹ̀gbọ́n mi wà níbí.
My senior brother is here.
Èmi ò fi bẹ́ẹ̀ like dad mi. Tóyìnbó, mo ní mi ò fi bẹ́ẹ̀ like dad mi. I don't like my father.
Okay, I don't like my dad.
I don't like my mother.
I don't like my mom.
But bàbá mi nífẹ̀ẹ́ gan.
But my father has love.
Ó nífẹ̀ẹ́.
He has love.
Ah! Ah, bàbá Adébáyọ̀ nífẹ̀ẹ́ o.
My father has love.
Bí ò ní á ya.
If he does not have, he will go out of his way to borrow.
Bàbá mi so ó so ah oh, I don't know, mi ò wọn ò ní secret, wọn ò ní.
My father has no secret, nothing to hide.
Bẹ̀sí nínú gbogbo àwa tí bàbá bí, èmi nìkan mo jọ bàbá in anywhere.
But among all the children, I'm the one that looks like his carbon copy.
Bẹ̀sí èmi ò fẹ́ràn wọn.
But I don't like him.
Èmi ò tiẹ̀ gbá sí wọn gan.
I don't like him.
Praise the Lord.
Hallelujah.
Mo sì rí nínú pásọ̀ wọn tó pè mí lẹ́jọ́ mẹ́ta jọ́jọ́ mẹ́ta. Bẹ́ẹ̀ ṣe máa ń pè bàbá Máyọ̀, bẹ́ẹ̀ ṣe máa ń pè Ọlọ́run Oyèlámi o, ẹ pé Ọlọ́run bàbá Adébáyọ̀ náà kò ní dákẹ́nu ẹ.
I've seen one of his pastors that called me recently that the way you call God of Mayo, God of Elami, why don't you call God of Adebayo? I said, keep quiet.
Ìwọ ló tara Adébáyọ̀ dìde.
You rose through Adebayo.
Ara àwọn tẹ̀mí dìde lèmi sọ yìí.
I'm talking about those that I rose through their calling.
Ara Ọlọ́run Adébáyọ̀ ni wọ́n ti dìde.
You rose through Prophet Adebayo.
Torí òun ló sọ mí pé ibi yìí ò kì í ṣe iṣẹ́ àì wà ní ẹ̀mí Olúwa yóò àwọn tí ó tọ́ ẹ sọ́nà wọ́n wà ní ọ̀nà jíjìn, tó bá yá wà mọ́ wọn.
Because he told me that your chair is not here, your chair is far away. Those that are going to lead you, is when it is time you will know them.
Ẹni tọ́ mi sọ́nà rèé.
This person that led me,
St Moses Mayo Bashorun.
St. Moses Mayo Bashorun,
Prophet Gabriel Adeoti Oye Lami.
Prophet Gabriel Adediti Oyelami.
Tí n bá tún fẹ́ sọ ní tó ti tọ́ mi sọ́nà gangan gan ní 1970 something.
If I want to also mention those that also led me, that directed me,
Timothy Olúwọlé Ọbádáre.
Timothy Oluwole Abadare.
Ní 1972 tó wá ṣe sọjí lọ́wọ́.
In 1972, I came for revival at all.
Bàbá ìyá mi wá mú mi báyìí.
And the mother of my father took me.
Ó ní, "Màmá, ẹ pẹ̀lẹ́ o."
And he said, "Mother, well done."
Mo mọ́mọ́ mi wá pákẹ́ gbàdúrà fún.
I brought my son that you pray for him.
Màmá, àwọn wòlíì Ọlọ́run èè.
He said, "Mother, this is the prophet of God.
Tá a bá ti kúrò láyé, ayé máa mọ̀ wọ́n.
When we leave this world, the world will know them.
Wá sùn bí.
Come and sleep here.
Sùn tèmi, ó tán.
Sleep with me, that's all."
Kí n lè gbàgbé.
I can never forget.
Tí bàbá ni mo sọ fún yìí.
I've told our father his own.
Editor of Vanguard newspaper, Mr. Gbénga Adéfáyé.
The editor of Vanguard newspaper, Mr. Gbenga Adefaye.
À ń gbàdúrà kan.
We're praying one prayer.
Mi ṣe tèrí solution sí.
I did not get solution on time.
Mo wá gbé wọn dání.
And I carried him along. I took him along.
Ó wá di ọ̀dọ̀ bàbá Ọbádáre.
We went to our father Obadare
Ní Agiliti lẹ́yìn Kétu Mile 12.
At Agiliti behind K2 Mile 12.
Ọjọ́ tá à ń sọ yìí, èrò pọ̀ nílé wọn, èrò.
This day is how was filled up with man of crowd.
Lọ́kọ̀ pé kan náà pásọ̀ yẹn ni
And just called one of the pastors.
lọ síta.
He said, "Go outside."
Ẹ wá wo wá, ẹ máa gbọ́rọ̀ o.
Hear me well.
Ẹni tí ojú ẹ̀ fọ́ ó ríran ju ẹni tó lajú lẹ̀.
Someone that has no eyes can see more than those that have their two eyes open.
Àwọn kan wà nínú mọ́tò kan, Volvo white ni.
There are some people that are inside one Volvo, white in color.
Wọ́n fẹ́ rí mi.
They want to see me.
Ẹ máa rí wọn nínú Volvo white.
You will see them in that Volvo that is white in color.
Ṣẹ́gun lorúkọ kan ní máa mú ọbọ̀ lókè.
One of them is Shegun by name. Tell them, bring them all.
Ẹni ẹ bá lẹ̀ sọ̀kan ẹ jọ.
And that person came.
Ẹ má bínú sàtà ló ń jẹ́ ṣẹ́ mo lémi ni mo jẹ́.
He said, "Don't be annoyed, sir.
Bàbá ní kẹ́ máa bọ̀ lókè.
Which of you is Shegun?"
Èrò pọ̀.
The crowd was much.
Bá a ti dókè báyìí.
As we got up,
Mo rí ìyàwó wọn, mi ò kí.
I saw his wife. I did not greet her.
Kó wọn kàn máa gbọ́ mi tó bá wà lákùrẹ́, mi ò láì ìyàwó bàbá bá dáre. Ní pásọ̀ tó ní ó ní mummy rẹ, mo ní mummy kọ́ mò ń wá wá.
The pastor that came to lead us to Father, I said, "This is mommy."
Ọ̀gá, máa bọ̀.
I said, "I'm not here to see mommy."
Wọ́n bá mú wa lọ síbi tí bàbá, yàrá tí bàbá wà.
And they took us to Baba's room.
Bàbá ní káre.
Baba said, "Well done."
Ẹ̀yin méjì lẹ́wà ní kẹ́nìkan dúró ná.
Two of you came. Ask one to stay outside.
Bàbá bá ṣí ojú yẹn báyìí. Wọ́n yọ glass.
And he removed his eyeglass And he opened his eyes lid like this.
Wọ́n ṣí ojú yẹn báyìí. Wọ́n ní kí ni mo rí?
He said, "What did I see?"
Ah, mo ló ṣókùnkùn.
I said, "It's dark."
Bàbá ní bí ọ̀run àpáàdì ṣe ṣókùnkùn nìyẹn o.
He said, "That's how dark hellfire is.
Má bá wọn wọ ọbẹ̀ o.
Don't go there with them.
Ṣiṣẹ́ Olúwa.
Do the work of God.
Mo mọ̀ ẹ́ o.
I know you
Ní 1972.
In the year 1972. You remember?
Ó tán.
That was all.
Ẹni tó mú wá.
The person you brought,
Ìyàwó rẹ̀ yóò bímọ.
The wife is going to give birth.
Ṣé bóun tó bá wá nìyẹn?
Is that not why you came?
Ǹjẹ́ mi gbàdúrà fún kó wọlé?
Bring him, let me pray for him.
Bàbá sì gbàdúrà.
And Baba prayed for him.
Wọ́n ti sọ ohun tó fẹ́ sọ.
He has already told me what he wanted to tell me.
Nígbà tí mo dìde, mo ní má gbàgbé ohun tí mo fi wọ̀n ẹ́.
And he said, "Don't forget what I showed you.
Ọ̀run àpáàdé kì í ṣe tiẹ̀ o.
Hellfire is not yours.
Ṣiṣẹ́ yìí dáadáa.
Do this work very well."
Torí àwa ti rí ibi tá à ń lọ o.
Because we've seen where we are going.
Ibi tó ń lọ, Ọlọ́run máa fi wọ̀n ẹ́ láìpẹ́.
Where you are going, God will show you very soon.
Envelope tá a fẹ́ fún wọn, bàbá ò gbà á.
The envelope wanted to give him, he refused it. He did not collect it.
Ìwọ kan fẹ́ fún mi lówó, owó tó fún mi lówó, owó gáìsì lọ́wọ́ rẹ̀ lọ́nà yéé nì.
He said, "You that you want to give him money, you don't have money. Go and spend that."
Ok. Wòlíì mélòó ló lè ṣe bẹ́ẹ̀ nínú wa?
How many prophets can do that among us?
Ìlọ́nà yéé nì.
He said, "You go and spend the money you want to give me."
Praise the Lord.
Hallelujah.
Then Mr. Gbénga Adéfáyé gbọ́ tí mo ń sọ yìí.
Mr. Gbenga Adefaye is hearing what I'm saying.
Fẹ́ ká gbàdúrà.
I want us to pray.
Ẹ nífẹ̀ẹ́.
Have love.
Ìfẹ́ da gan-an.
Love is very good.
Èmi jogún ìfẹ́ yẹn lára bàbá tó bí mi. Ohun kan anointing kan tí mo rí jogún nù.
I inherited that love from my biological father. That's one thing I inherited from him.
Èmi ò rà anointing kankan jogún.
I did not inherit any other thing.
Èmi ní anointing látọ̀run.
I have anointing from heaven.
Ẹ bá tún ní mo fẹ́, mo tún lánàá tí mo tún mo kó àwọn anointing àwọn bàbá yìí, àwọn bàbá mi.
If I say I added any other anointing, it's from these two fathers.
Ah, bàbá, mo gba, mo kó irinṣẹ́ lára, ó pọ̀, tools pọ̀.
I gathered, I got a lot of tools from them.
Spanner ti pọ̀ jù. Engine pọ̀.
I got a lot of tools.
Àti tafẹ́fẹ́ àti tinú omi, èyí tó mọ ìdí omi, èyí tó mọ ìdí afẹ́fẹ́. Ah, ẹ sí lọ́fíìsì àwọn wòlíì, ẹ má jẹ́ máa sọ ọ́fíìsì, ẹ fi yẹn lẹ̀, fi yẹn lẹ̀. Ẹ ò lè mọ̀, ò lè mọ̀ bẹ́ẹ̀ mo ṣe sọ, ò lè mọ̀. Praise the Lord.
Hallelujah.
Ìfẹ́ dá gan.
Love is very good.
Torí ńgbà tí mo rìn dọ́dọ̀ àwọn bàbá méjì, mo rí ìfẹ́ ń bẹ̀.
Because when I got to these two fathers, I saw love there.
Ọ̀dọ̀ bàbá Máyọ̀,
From Father Mayo,
abọ́ kan la fi ń jẹun, abọ́ yàtọ̀ sábọ́.
We normally eat from one plate.
Sábọ́ yàtọ̀ sábọ́. Abọ́ bàbá yàtọ̀.
Just one plate.
Ẹ́ kò sí special plate.
Baba's plate is not different. No special plate.
Ẹ́ kò sí pé our general is a special religion, ó tí o the same food ni o.
Baba will eat the same food with us. His food is not.
Ọjọ́ a bá fẹ́ jẹ gàrí àtàgbọn, àwọn náà máa ṣe kí ni?
Special.
The same.
The day we want to take garri alagbon, Baba also take that with us.
Àgàgà kó wá jólówó kán wá bu gàrí àtàgbọn fún ẹ kó lóò jẹ, bàbá sọ fún ẹ pé àdúrà ẹ ò ní gbà mí, ó gbéraga.
God help you that you are a big man, a wealthy man. You now come to see him, and that day we are taking gari and coconut, and you say you are not taking. Baba will tell you right away, your prayer cannot be answered here.
Wọ́n fi ìfẹ́ yẹn da púpọ̀.
That love is very good.
Ẹ nífẹ̀ẹ́.
Let's have love.
No, ẹ nífẹ̀ẹ́.
Let's have love.
Má lára, má lára.
Don't be jealous of anyone.
Sọ̀rọ̀ tó fẹ́ lára sí yẹn, ó máa kàn ẹ́.
That thing you are jealous of will get to you.
Má ṣe ìmọ̀ra ẹni nìkan, tìmọ̀ra ẹni nìkan.
Don't be selfish.
Báwọn politician yẹn, àwọn senator yín,
They're not like our senators.
lẹ́nujọ́ mẹ́ta, àwọn náà tó fẹ́ fowó kún owó wọn. Àwọn workers wà ń bẹ̀, àwọn pensioner, ìkan ló gba tó ti ṣiṣẹ́ lọ́gàá ọlọ́pàá, wọ́n bá fún ní pension 1 million, ló bá yarí pé àṣírí gbogbo ẹ̀yọ́ ọlọ́pàá yẹn lòún mọ̀ o, máa tú àṣírí yín. Àwọn olè tó yẹ kẹ́ ẹ ti pátá release, ó ti lóun máa tú àṣírí wọn.
One retired officer that was giving ₦1 million, he said he's going to open up their secret.
Ànítọ́lọ́run ò bá pè mí kí n ṣe pension, kí n ṣiṣẹ́ tó tó yẹn fún odidi ọdún gbọgbọrọ bẹ́ẹ̀, kọ́ wá fún mi ní 1 million, Ọlọ́run, ìbọn ni má lọ fi pa níwà ṣáàjì ẹ̀. Tí ìbá yìí bọ́lọ́run ló pè mí, ọ̀ọ́ máa ti di terrorist dúdú yìí. Má ṣe tì mí ni.
Don't cheat me.
Torí mi ṣì ti èèyàn.
Because I don't cheat others.
Má nífẹ̀ẹ́ ìmọ̀tara ẹni nìkan.
Don't be selfish.
Àfèmí, àfèmí kò dáa.
Me alone, me alone, me alone.
Kì í mú kẹ́mi gùn.
It doesn't give someone long life.
Ojú kòkòrò ni tó o bá ti ní ẹ̀mí ìmọ̀tara ẹni nìkan àti ẹ lójú kòkòrò nìyẹn.
If you are selfish, you are greedy.
Torí tó bá yá, wà á ní ẹ̀mí búburú.
It's not good. Later you have that bad spirit.
Ẹ nífẹ̀ẹ́ o.
Have love.
Mo ń sọ tọrọ fún yín o.
Telling you the truth.
Ẹ nífẹ̀ẹ́.
Have love.
Ìfẹ́ máa ń jà fún ni gan, ó máa ń ṣẹ́gun fún ni.
Love fights and gives someone victory.
Ẹnìkan bá fẹ́ ṣẹ́ níbi wo, ìfẹ́ máa dìde ní Ọlọ́run ìfẹ́ máa
If someone wants to do any evil to you, love will rise and fight for you.
Àwọn áńgẹ́lì ìfẹ́ máa dìde tí ẹni yẹn
Angels of love will rise against that person to conquer that person for you.
láti ṣẹ́gun ẹ̀ fún ẹ. Ẹ nífẹ̀ẹ́, mò ń sòótọ́ fún yín ni o.
Have love. I'm telling you the truth.
Ẹ jẹ́ á gbàdúrà sómi yẹn.
Let's pray into that water we are holding.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹ jókòó.
Sit down.
Agbára àtàṣẹ tí ń rebi sórí oníbi
Power and authority that will send evil back to sender.
tí ń rí ọ̀fọ̀.
Ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70